Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Then èṣù ò ní yá àwọn èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní wá àárín wọn lágbára Ọlọ́run.
Ilé aláyọ̀ lọ́lọ́run máa ṣe lé wọn fún wa.
Ilé yìí ò lè dàrú láéláé. God is in their marriage.
Baby girl, you know I love you though. You could tell my secrets, but I love you don't. I could take you anywhere you wanna go. Tell me where you wanna go.
Nothing can tear us apart. You got a
Ẹ bẹ̀bẹ̀ fẹ́ Táíwò ọmọ bàbá mi ṣó ń gbé àbọ̀ ẹ̀bẹ̀bẹ̀ fẹ́.
Tear us apart. Nothing in this world a piece of my heart that belongs to you, girl. I can't let you have too much, and I won't ever know. No, I can't let you have too much.
I pray God bless their home and continue to be with the husband and the wife.
I wish you guys the best in life and your marriage.
Happy married life.
I don't need no liquor. I'm intoxicated by you. You don't need a decoy. I'm so attracted to you. I'm falling for you, but I'm falling for somebody too. And I wish say I can have the two, but I know say I feel lose the two. Oh, I wish I met you sooner.
So as long as I live, I love you. Will have and hold you. You look so beautiful in white. And
Ìyàwó la bá wà o, because a special person. Èèyàn gidi ni wọ́n are. Maybe láàrin bí ọjọ́ mélòó tí mo fi mọ̀ wọ́n. As in tó wà ní Nàìjíríà ni èèyàn gidi ni. Even èyí tó wà ní òyìnbó, ọjọ́ kan ṣoṣo tí mo meet wọn báyìí, ah wow, èèyàn gidi ni wọ́n, mo like wọn. Ìbejì wọn, ó ṣọ̀wọ́n.
Ó ṣọ̀wọ́n.
Káàbọ̀. Lord káàbọ̀, you are welcome. You are welcome to Nigeria. Káàbọ̀. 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 You are welcome to Nigeria. Káàbọ̀. So you are welcome. Káàbọ̀. Káàbọ̀, you are welcome. You are welcome to Nigeria. Káàbọ̀.
Káàbọ̀.
Ṣé ni mo jó, ṣé ni mo yọ̀, sọ̀rọ̀ wò.
Message is for you celebrants of today, most especially dear Mr. and Mrs. Ago. Greetings to you from the lofty throne of our God, Mount of the Lord. Congratulations on your marriage ceremony this day, 28th December 2024. It is my pleasure to be present at this occasion with all my spirit. While being represented physically, the Lord is always faithful. In every way, by the Lord, your marriage shall be a blessing. Your children a testimony, and your home a source of refreshing in the eyes of all. And by God's Spirit in me, I pronounce upon you both the blessings of God, God's kingdom covenant. You are blessed. Congratulations once again. With love from my heart, Royal Priest Daniel Ayola James.
Ọ̀rọ̀ ìyànjú tí mo lè gba ìyàwó ni pé kó kún fún ìsùúrù, kó dẹ̀ ní ìfaradà, kó má bojú wẹ̀yìn. Ilé ọkọ èèyàn ò gbọdọ̀ bojú wẹ̀yìn. Ohunkóhun tí ó bá rí, kó pe Olúwa, Olúwa sì dá lóhùn. Then a máa ń sọ pé ilé ìwé ni ilé ọkọ. Ilé ìwé tá a máa lọ títí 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 dọjọ́ ikú ni, kò lè parí ẹ̀ bọ̀ tó ti gba certificate ẹ̀ dání. So ìdí ni èyí tó gbọdọ̀ ní àforítì, kó dẹ̀ máa fi ìfẹ́, then kó má gbé nǹkan kan sí ọkàn pẹ́. Ó lè rí nǹkan tó rú lójú, tó má ti sọ̀rọ̀ ńpa ẹ̀, kó kúrò lórí ẹ̀. Then kó ní ìtẹríba fún ará ilé ọkọ, àbúrò ìyàwó, ọkọ ẹ̀, òun ni adé orí ẹ̀. Ohunkóhun ìbáwù kó ṣe, kó tètè kó gbàgbé ẹ̀, kó gbàgbé ẹ̀, kó ní "I'm sorry is I'm sorry." Then you should be very humble, very humble.
Great one. I'm introducing my husband to this general work, to everyone sitting up here today. But firstly, I will say this to you, Scott. I give glory to God, the omnipotent, the maker of heaven and the earth, that made today a beautiful one. The Bible says, he who found a wife found a good thing. And I believe the same is true for husband. She will find a husband, a good one, found the favor of God. I am so favored. I am blessed to have this wonderful, handsome man to call him mine today. I really call him Akanji mi. Akanji is truly the perfect one among millions. He sees and appreciates my value. He has never ignored my presence since the first day I laid my eye on him. He recognized my potential. I know I am wife material. This remarkable man knows what he wants and he sees the opportunity to make it easy. Olólùfẹ́ mi, the father of our four children and our grandson. I want to let you know today that was the best thing that has ever happened to me. Scott Morgan, you and I understand that our meeting was not just coincidence. It was God who brought us together. And I'm grateful for the divine connection. As I introduce you to my family today, I want to take this opportunity to say a heartfelt thank you for being the best husband in the world. Thank you for tolerating my quirk, for accepting me just as I am, and for treating me as such with such respect. You don't just love me or take me around the world. You truly value me and show me the utmost respect at all times. My love, I will. If I were to come back to this world again, I will always choose you above all others. My husband, Àkànjí Adé, olólùfẹ́ Taiwo, Eyífúnjowó, orí adé, ọba àwọn ọkùnrin, ọkọ tèmi nìkan ṣoṣo tí ò lábàwọ́n, kò ní mi ò ní rival, kò sí bọ́ńbà, kò séyàn tó yanjú, only for me alone. Thank you, my husband. Let me share this secret with you today. I often watch you as you sleep, and I thank God for giving me such a cute looking handsome man. Thank you, Scott, for choosing me among others. Today, I want to introduce my culture to you. I want to let you know what our tradition looks like. You have just seen a display of the drama group who has danced, used drama, they call it drama dance, the display for you to see little of our culture. That's our tradition. That's what we call Yoruba. That's what we do in Yoruba land. Now, I'm going to teach you this. And I want you to say this after me. This is turning stick, as you know. You and I know this is turning stick. I call this turning stick all the time, eh? In my language, we call it Omorogun. Can you say Omorogun to me?
Moro.
Omorogun.
Morocco.
Good, thank you. A máa ń pè eléyìí ní ọ̀bẹ. We call this, this is knife. We call it ọ̀bẹ.
Obey. Obey.
Thank you. You know what is this called? Spoon. But in my Yoruba land, we call it shibi.
B.
Ṣíbí.
Ṣíbí.
A máa ń pè eléyìí ní fork. What is it?
Fork.
Yes. But nílẹ̀ Yorùbá, in Yoruba land we call it fọ́ọ̀kì.
Fọ́ọ̀kì.
Amúga. Say
Amuga.
Amuga is a fork. Say amuga again.
Bagage.
Amuga.
Abuga.
A máa ń pè ní ìkòkò.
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 I O O.
Ìkòkò.
Ìkòkò.
Thank you. I might use small fork, right? We call this odo.
Odó.
Odó tó fi ń gúnyán. Odó tá fi ń gúnyán.
Odó. Afe. Ìwúrẹ́.
You know, sometimes I make you pounded yam, right? But unfortunately, we don't have this here, so we use poundo yam, the powdered yam, the grinded powdered yam. Yeah. But in my tradition, if you want to really make a local iyán, this we cook the yam and we put the yam base, mash it to make it faster a little bit. That's what we call odo.
Odó.
Thank you. And I think this one I have for him, and I think he passes the exam today. Thank you, everybody.
I'm so close to Taiwo, and Taiwo has been such an amazing friend. Even Kehinde, both of them. But yeah, I'm a close to you. But Taiwo has been the thing Taiwo did for me. That was when I wanted to mark my birthday. Ọdún yẹn ni popsi mi kú. So and I wanted to mark my, felt like marking my birthday. I shared with her. She said, "Dunni, let's go there." I said, "Okay." Mo ní ẹni tó, and she planned everything and we did it very well. To God be the glory.
Presentation of Nigeria culture and history. Cultural group láti ìlú Abẹ́òkúta ló máa ṣe yẹn. Oya, let's go.
Person than I am today. Thank you, everybody, for everything you've done for me, for Taiwo, the beautiful country. Thank you.
Everybody going to repeat after me. Say, our God reigneth. Yes, that's the declaration of the reign of our God. And may your God continue to reign in your homes forever and until eternity. Thank you.
On the set the couple will come down in just few minutes, like 3 minutes, couple dance, 3 minutes.
She's a very lovely and kind person. She's very accommodating. She's nice. She's nice to everybody around her and she's caring. I pray God bless their home and continue to be with the husband and the wife.
This love in the air. Wow. Wonderful. E come be like say you still dey for heaven. The atmosphere come change totally. What are you telling me? We are talking about love and unity. Normally. Sórí tí ẹ ò wú ni, orí mi dẹ̀ wú. This is what we call love. J. Má pa mí náà. Àkànjí, olówó orí Táíwò, ọba gbogbo ọkùnrin. What are you telling me? Oh my God! Oh my God! It's time for people like, Síjú ẹ̀! Ara mi kò máa sọ. Ah! We are still moving back to back. Wọ́n ṣèpàdé òbí lọ́wọ́, family meeting lọ lọ́wọ́. Ẹ má dá sọ̀rọ̀ family, ó lágbára gan. Ọ̀rọ̀ ọ̀fẹ́. Ọ̀rọ̀ fẹ́ dàbí ogun màálù ni. Sing it sweet. Sing it. Go on. Kehinde, are you here? Are you on the moving train too? Let's join the moving train. Yeah. Hold on. The moving train. Are you not in love? Wo bí lè ṣe gbọ́ ọkùnrin mú. This is what we call love. This is love. Talking about love. Talking about passion. Talking about passion. Talking about love. Oh my God. One more, one more. Wow.
Mo kí tọkọtaya fún àjọ̀dún ọjọ́ òní fún ìsopọ̀ wọn lákọ̀ọ́kọ́. A sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé ayẹyẹ ọjọ́ òní ó ṣeé ṣe. Olú a gbé Ọlọ́run tóbi fún wọn. Ní advice tí mo ní fún wọn ni pé kọ́lọ́run ṣe wọ́n lọ́rẹ̀ẹ́ ara kalẹ̀, kí wọ́n fẹ́ràn ara wọn, Kán jẹ́ ọ̀rẹ́ ara wọn and kán máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láàrin ara wọn kó tó di pé wọ́n gbé ìgbésẹ̀ nínú ìgbéyàwó wọn.
Wọ́n ní kò lè bọ́ sí ibù. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá ẹ̀ ṣe. Wọ́n ní bí ó ṣe àwọn ni wọ́n ní kò lè ṣeéṣe o. Kẹ́hìndé wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá ẹ̀ ṣe bóyá. Kẹ́hìndé kò sáyé lókè. Wọ́n lọ ṣe bí ọlọ́run ọba, wọ́n ní kò lè bọ́ sí ibù. Wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá ẹ̀ ṣe. Wọ́n ní bí ó sí àwọn, wọ́n ní kò lè ṣeéṣe o. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá ẹ̀ ṣe. Kò sáyé lókè. Ó yẹ sábà ò wọ́n máa wọ̀. Mr. Káyọ̀dé, ọmọ Bádùrù láti Amẹ́ríkà, ọmọ Bádùrù, ẹ̀tọ́jú wálé wálé, wálé àdìgún, wálé wálé wálé, wálé àdìgún, ọmọ òbí o, láti London, ọmọ òbí o, láti London, ó yá Bádùrù ó ti jẹ lọ o. Friday láti Amẹ́ríkà, Friday láti Amẹ́ríkà, ẹjọ́ tí ó Friday, ọlọ́lọ́jọ́ ni mo máa gbé ẹ. Ẹ̀tọ́jú Friday, ẹjọ́jú Friday, àṣírí ẹ̀ ò ní tú láíláí, ẹni ẹlẹ́ni ò dẹ̀ ní bàṣẹ yẹ ṣe. Ó ti lé lọ́lẹ̀ lé. Ìta Babalọ́lá, ẹgbẹ́ mi débẹ̀, Babalọ́lá o, Babalọ́lá o. Wòmí gẹ̀gẹ̀gẹ̀ nígẹ̀, ó gẹ̀gẹ̀ nígẹ̀, ó gẹ̀gẹ̀gẹ̀ nígẹ̀, ó ti gẹ̀gẹ̀ nígẹ̀. Àwọn Amẹ́ríkà connection ẹ̀wọ̀n bó ṣe yíyàwó olóríire ìwọ gangan ni ìwọ, òní ìwọ gangan ni. Ó tún yọwọ́ padà, highest Nigeria money ló ná. Ó ṣèlú àmì ó já mi láyà, ẹ wọ́wọ́ ẹ̀ lódìdí ló ná. Lódìdí ló ná. Ta ló fi Wùmí ṣeré? Owó tẹ̀lé mi wọ́n ní tó ń fi Wùmí ṣeré. Ẹ bá mi tọ́jú ẹ̀. Àwọn ọ̀tá Amẹ́ríkà connection. Àní lódìdí ló ná o. Ó yẹ Wùmí rọ̀jò owó rọ̀jò. Ẹ bá mi tọ́jú ẹ̀. Àwọn tí ya kí wọ́n lẹ́nu kan. Àwọn Amẹ́ríkà wọ́n lẹ́nu kan. Ẹ bá mi tọ́jú Wùmí. Káyọ̀dé mi bàbá. Mo tún pàdé ọmọ Bádùrù. Káyọ̀dé mi ọmọ Bádùrù kọ́. Olórí ẹja ní mo mọ̀ kí ẹ. Káyọ̀dé mi àkókò. Ẹ bá mi tọ́jú ẹ̀ ọmọ Bádùrù sí wa. Káyọ̀dé onínúure. Ó yá ẹsẹ̀ kírígbò ta fún Káyọ̀dé. Kò ta kò ta kò ta fún ẹ o. Ọmọ Bádùrù olóríire láti Amẹ́ríkà. Ó gẹ̀gẹ̀gẹ̀ nígẹ̀, gẹ̀gẹ̀gẹ̀ nígẹ̀, gẹ̀gẹ̀gẹ̀ nígẹ̀. Káyọ̀dé ò tọrọ aṣọ lọ́wọ́ wọn. Ṣàṣàngèrè. Ọmọ Bádùrù ò tọrọ ẹ̀wù lọ́wọ́ wọn o. Ṣàṣàngèrè. Ìwọ ló pẹ̀lú. Àwọn àdìgún oníwò rẹ̀. Ṣàṣàngèrè. Bí wọ́n ní wàwà ọmọ, ọmọ Bádùrù lọ́kọ̀ ìyá wọn o.
Bẹ́ẹ̀ni o, olóríire. Àwọn Amẹ́ríkà connection máa dájọ́jọ́ kọ̀jọ́ gbajúmọ̀ ṣálẹ̀ kó máa wọ̀. Bóyá ayabádùn báyé bá ń bínú kí wọ́n ṣàmà tẹ̀síwájú. Ayabádùn, ayabádùn. Bí wọ́n bá dìtẹ̀ kókó ẹ máa pọ̀ kiri. Àwọn tó fẹ́ ẹ kókó wọ́n máa pọ̀ rẹpẹtẹ. Ìṣeré kó má lópin láyé ẹ̀. Báyé bá bínú kí wọ́n ṣàmà. Táyọ̀dé. Ọmọ bá dùn mí o. Mímọ́ mímọ́ ọmọ àdìgún. Ṣé ọmọ àdìgún mo bá ròde? Àwọn òrékèrè wẹ̀wọ̀n jíjó ṣẹ́gun nàbì. Ẹ bá mi tọ́jú ẹ̀ onínú rẹ̀. Abọ́sẹ̀dé fún gẹ̀rẹ́gẹ̀dígẹ̀dí gẹ́gẹ́. Ọlọ́lá kò bá ròde. Tí o sọ fún ẹ, láyé tí ò wojú ẹnìmí, tí ò wojú ọlọ́tẹ̀, ó ti gbé dọ́là jáde, ẹ ládùn ẹ̀kọ́ ní o. Ó dà. Kehinde, Kehinde sanwó, Kehinde gẹ̀rẹ́gẹ̀dígẹ̀, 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 gẹ̀rẹ́gẹ̀dígẹ̀. Ẹ bá ní gudugudugudugudu. Orí bá mi ṣe mo pàdé èèyàn, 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 mo pàdé èèyàn o. Lọ́là mi táyé lọ. Aya sọ́ọ̀tù fún dọ́là yẹ. Orí bá mi ṣe mo pàdé èèyàn. Ẹ̀dá bá mi ṣe mo pàdé èèyàn. Ìtáyé aya sọ́ọ̀tù. Táyé aya sọ́ọ̀tù. Táyé òkú owó sọ́ọ̀tù. Okùn dọ́là sọ́ọ̀tù yìí mo fẹ́ gbà lọ́wọ́lọ́wọ́. Ẹ bá mi tọ́jú ẹ̀ ọlọ́lá lọ́lọ́rọ̀ mi o. Olówó tọ́jú tọ́jú mi wá. Ó yá ìyàwó ó ti bìzà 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 bìzà. Àyà sọ́ọ̀tù ó bìzà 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 bìzà. Ọkọ̀ Kehinde yẹ́yẹ́yẹ́. Irú eléyìí ni mò ń fẹ́. Ọjọ́ kan náà, ọmọ méjì wọ́n ṣègbéyàwó Yẹmí Sóhun ni ó tó jọ́ mẹ́ta. Òun wá bẹ́ẹ̀ lemọ́lemọ́ ẹ̀kọ̀ọ̀kan ló wá torí àjọ̀dún ọmọ ni. Ọjọ́ kan náà Táyé ṣègbéyàwó, Kehinde ṣègbéyàwó. Yẹ́yẹ́yẹ́ Kehinde. Ọkọ Kehinde yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́. Nítorí pé ìwọ lẹni táyé ti rò. Ìwọ kò lè gbé nǹkan lè ṣe. Ṣùgbọ́n orí àánú yẹn gbà. Táyé ọkọ̀ Scott irú ìrírí tí orí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí orí làwọn kò rí gbà ẹjọ́ mọ̀. Irú ìrírí o tí orí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí orí làwọn. Kehinde oúnjẹ tó bá láàrẹ tán. Làwọn kan ṣe tẹ̀mí gbọ́. Táyé ohun tó jẹ́ bàbàrà fún wa. Tóun lọ́lọ́run fi ṣàrà fún ẹ. Torí ọ̀rá àdùgbà irú ìrírí irú ìrírí. Tí ó lè làwọn kan rí. Táyé lolú.
Ṣe jírígbò sàfún láìta. Sàfún ẹ o. Láìta rè ó gẹ̀rẹ́gẹ̀dígẹ̀ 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 gẹ̀rẹ́gẹ̀dígẹ̀. Láìta ó ti gòkè gbogbo lọ́wọ́. Ẹ pàṣẹ fún Dùgbẹ̀. Dùgbẹ̀ ló ní láìta ẹni kó báwa náà wọlé sí láìta. Àrọ́wọ́ ọ̀la ẹ̀ lára Dùgbẹ̀ ẹni kó báwa náà wọlé ẹ̀yà ná nínú ọbẹ̀ yìí. Lélelélelélele. Bóyá Dùgbẹ̀ ìwọ gangan ìwọ wọ níbẹ̀ lómi ṣe ẹ. Ìwọ gangan ìwọ wọ òwe. Bóyá kàkà wà pananananananana. Kàkà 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 wà panananananana. Obìnrin panananananana. Obìnrin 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 kàkà wà panananananana.